Ọmọ sì wà bá mi rọ̀lẹ́ àná, ó sọ pé àǹtí wọ́n gbé assignment fáwọn, pé àǹtí sùkúù àwọn sọ pé káwọn sọ túmọ̀ on border. Ó sì wò pé simple English ni. Ó sì tún wò pé kò sẹ́ni kankan tó tún lè kọ́ òun ládùúgbò bí òun ṣe èmi olórí gbogbo bí sígẹ̀ Ìbàdàn. Òótọ́ náà sì ni, mo ka knowledge, mo sì graduation the knowledge tá a sọ̀rọ̀ pẹ̀. Ó bá sì gbé wá fún mi o, mo sì sọ fún un pé on border, wọ́n tan border nù. Ìyẹn ò ní pé wọ́n sí border tó máa ní ọ̀nù, wọ́n ṣe kí ni, wọ́n sí nu. Ìjọ tán off border lámọ̀ sí off border, ìgbà náà ọ̀nù ẹ̀ ní on border.
Will you keep quiet?
Mo bá sì sọ fún un, ó bá sì dé ní ọ̀sán yìí o, ló bá ní àǹtí sùkúù tàwọn o, wọ́n ní rárá àdá lèmi kó wọn kó sì mú kọ́ àwọn o. Ó bá fi jẹ́ kẹ́yìn náà bá wa dá sí ẹ̀yin mọ̀lẹ́bí Ṣóyínká, ẹ dákun, ẹjọ́ nítorí Ọlọ́run. Off, wọ́n ṣe kí ni, wọ́n pa border. On, ọjọ́ tó ń ṣe kí ni, tó ń sí border. Ẹ dákun, ẹjọ́ nítorí, ṣé èèbó gidi lèmi náà wá kọ́ ni àbí èèbó burúkú? Ẹ̀yin náà ẹ bá mi dá o, ẹ bá mi dá.
God punish you. I say God punish you.